Wọ́n lẹ́ni tí wọ́n ṣiṣẹ́ abẹ fún, àwọn tí wọ́n ṣiṣẹ́ abẹ fún, àwọn dókítà sọ pé kó má jẹ́ kómi ọkàn bẹ̀. Àwọn sì fẹ́ wẹ̀wẹ̀ nǹkan oṣù, a sì mọ̀ pé nǹkan oṣù, ìwẹ̀ jánábà, gbogbo àwọn ìwẹ̀ tí Islam mú wá nínú tọ́jú ọ̀ràn ẹ̀yà rẹ̀ ní pómi gbọ́dọ̀ kárí ara. Báwo wá làwọn ti ṣe? Tẹ́sẹ̀ ní pé àsìkò tẹ́ ń da mí sára, ẹ ti de nǹkan mọ́ ojú ibi tí wọ́n ti ṣiṣẹ́ abẹ fún yín dáadáa lọ́nà tó mi ò ní débẹ̀. Orí nǹkan tẹ́ de má bẹ́ẹ̀ lomi ọmọ àgbà. Tẹ́ bá ti wá wẹ̀ tán, ẹ wá mú tówẹ́lì, ẹ fomi sí, ẹ fún. Ọwọ́ omi tó kù lára tówẹ́lì lẹ́wọ̀n á fi nu àyè ibi tán ní kó mi ọmọ kàn ní ó fi já sí pé ẹ ti wẹ̀ ìwẹ̀ háìdù yín, ẹ fi ibì kan lẹ̀. Tó bá sì máa ṣe nu tí ó fi máa já sí pé aláǹfààní àti ṣẹ̀sìn, Àkànní kú lórí pé aláǹfààní àti ṣẹ̀sìn àwa la kọ̀ láti ṣe látàrí àìmọ̀kan. Abẹ́ Allah azza wa jal kó ṣe dáadáa fún aláyé àtàlùkìyàmá, kó gbàdúrà wa ní kọ̀kọ̀ àti ní gbangba. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.